Ẹni yẹn onílara èèyàn ni. Má ṣàǹfààní, má tẹ́gbẹ́ èèyàn. Irú ìtàn yẹn gbọdọ̀ jáde lẹ́nu rẹ̀. Èèwọ̀ ni. Ẹ̀kọ́ ta kọ́ àwa láti ilé wa, a ò gbọdọ̀ sọ. Ṣùgbọ́n mi gbọdọ̀ sọ ju pé àbúrò mi ni, ọ̀rẹ́ mi.
Bó wà lájọṣepọ̀ yín lánàá àti lẹ́yìn?
Ní àná, torí pé ó rí Ọlọ́run àti ògo yẹn lára mi, tí ó dẹ̀ lè rí owó lára mi, ó lò mí, iṣẹ́ tí ẹ nìyẹn. Ó lò mí, ó sì mí lò. Ó sì mí lò. Ẹni sọ jù.
Àmọ́ tó bówó dé.
Bàbá, má jà sọ ọdún. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ní nǹkan bí ọdún mélòó?
Mo tún fẹ́ sọ mí ẹ̀ dúró. Nǹkan ti ṣe mí. Fúnkẹ́ Akíndélé wò mí báyìí níjọ́ ta tó pè mí sí iṣẹ́ táwa location tá ń ṣe lọ. Àìṣẹ́ lọ, àìṣẹ́ lọ. Fúnkẹ́ Akíndélé dédé bú sẹ́kún pé báwo lẹ̀ ní kọ́kọ́t.
Nígbà tó wò yín.
Bẹ́ẹ̀ ni, àìṣẹ́ lọ. Kí ló dé? Ó ní bàbá wọn ti waste time. Láti kékeré kó tó tẹ̀ lálàá kó máa jẹ́ nǹkan kan tó ti wò. Ó ní ká níbẹ̀ ṣe rí ní Nàìjíríà ti fi owó bá yín rìn. Ó ní bá yín sọ̀rọ̀ ìjọba yà á dọ́là ṣe kó máa jáde lẹ́nu. Pẹ̀lú ìkúnlẹ̀ àti ìmí ẹ̀dùn ọmọ náà rẹ̀ kó 100,000 fún mi lówó iṣẹ́ kó làbẹ́ òkèlè. Ó ní rárá sà, ẹ kó sápò. It's a wrap, it's a wrap for daddy, kò jẹ́ ká iṣẹ́ mọ́. Nígbà tí wọ́n á wọ yàrá tó fún mi, ó bẹ̀rẹ̀ tó bí mẹ́rin tó tẹ̀. Kí ló dé? Ọ̀tá mi bú sẹ́kún. Bẹ́ẹ̀ òótọ́ ló ń sọ, kálá àti rẹ́ni sọ fún wa ńgbà náà pé n tá a gbé dání yìí owó ni. Bóyá ayé wọn bá má ti rí bó ṣe rí.
Ṣé kò ṣe help me, help me ló fa gbélé báyìí?
Help me. Help me àti pé à ń lọ ṣiṣẹ́ ó fò òkè ni. Owó bò owó. Bọ́lá bá pé kọ́mọ mi ẹja fò òkè. Ó ní.
But ìpèníjà tí mo ń gbìyànjú láti ní òye ẹ̀ pẹ̀lú ẹ̀yin àgbà òṣèré, pàápàá tí wọ́n tún ní formal education pẹ̀lú iṣẹ́ tí wọ́n ń ṣe ni pé nǹkan kan wà tá à ń pè ní business of every career.
Ẹ wo lo business yẹn, ọ̀là àlùbáríkà, bọ̀dá yìí, oṣó ni ọ́. Kò àwọn ọmọ tí ń jẹ́ business ńgbà náà àbí máa nígbà àní ká ti ṣeré bí wèrè ayé orí a.